A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká ronú. Ó yẹ káwa náà ṣẹlẹ̀ nímọ̀ràn kan tàbí káwa náà jókòó ká máa ronú fúnra wa. Uncovered food, oúnjẹ tí wọ́n dé, ọkùnrin tó rẹ̀ bá pé kò ní lè jẹ́, àbí sẹ́yìn náà lè jẹ́ ni. Obìnrin mi ò bóde báyìí pé gbogbo ohun tó gbé sára pátápátá lè yàn máa wò. Wọ́n wà pé yóò wẹ̀wù, yóò tún wọ̀ kòtò, yóò wá fi gbogbo okùn lẹ̀. Kí là ń bá ká? Ṣé torí àwọn ọkùnrin yìí náà ni? Ẹ má para yín. Ọkùnrin tó bá fi ọ, kódà kó o dúdú, kó o pupa, kò sí bó ṣe rí, ó sàrọ̀ ọkùnrin tí yóò fi ọ náà ni. Oríṣiríṣi ọkùnrin lọ́lọ́run dá sílẹ̀ ayé. Akọ́ àti pé pupa náà máa ń fẹ́, akọ́ àti pé dúdú náà máa ń fẹ́, akọ́ àti pé pẹlẹbẹ ni, akọ́ àti pé pọ́rọ̀bọ̀ ni, akọ́ àti pé ò bá fàyìn, ò bá fàyìn, kó sá ti ní hò. So wọ́n wulẹ̀ dára ẹ láàmú gbogbo o tún wá ń wọ aṣọ tí ò da, ó kàn ń dára ẹ láàmú nù. Wọn comfort food, ọkùnrin tó rẹ̀ bá pé kò ní lè jẹ́ náà. Torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ Abu Hurairah wọ́n ti gba àdéṣì yìí wá. Ànábì ní sinfani min ahli nar lam arahuma. Ó sọ pé àwọn ìjọ méjì kan bẹ, lam arahuma, ó ní àwọn ìjọ yìí tí ìwọ̀n ara o. Aláàkọ́ bẹ́ẹ̀ kọ́ọ̀mù ma'ahum siyatun ka aznabil baqar yadribuna biha an-nas. Ó ní àwọn ìjọ kan jẹ́ pé wọ́n mú pàkẹ́rẹ́ dání, pàkẹ́rẹ́ yẹn wá dàbí, ó dàbí ìrù màálù, èyí túmọ̀ sí kóbòkó. Àwọn kan wọ́n mú dání, wọ́n mọ̀ fi nàyàn. Káwọn ò lẹ̀ sí ìbọ̀rọ̀gùn, ó kálukú wa ti mọ àwọn ìjọ tán máa ń kóbòkó dání tó fi máa ń nàyàn. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wà nisa'u kasiyatun ariyatun mumilatun ma'ilatun rusuhunna kasnimatil bukhti. Ó ní àti àwọn obìnrin tó jẹ́ yín pé wọ́n múra o, but wọ́n ṣe múra tó náà, ìhòòhò náà wà. Èmi ò wọṣọ, yóò wà fún mọ́ lára. Kálukú bó wọn rí ṣe pé obìnrin lè ó ní ribs, èyí ní tómi, èyí ní ìgẹ̀, èyí ní kinní kan báyìí, èyí ní kinní kan báyìí tí ó sì dáa. Ní tó wá burú jù níbẹ̀ ni pé kasnimatil bukhti ma'ilatun. Ànábì wa ní la yadkhuluna al-jannah, ó ní wọn ní wọ àlùjánnà rárá o. Wala yajidna rihaha, ó ní wọn tún wá ní gbóòórùn àlùjánnà. Ibi tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ súnmọ́ bẹ́ẹ̀ ní ọmọ ìgbọ́ bẹ́ẹ̀ yìí tàwọn sán kò ní wọn ní gbóòórùn àlùjánnà rárá dé pé wọ́n wọ̀. Wa inna rihaha la yujad min masirati kaza wa kaza. Ó ní àwọn obìnrin yẹn wọn ní gbóòórùn àlùjánnà rárá. Àwọn alákọ̀ọ́ta ní wọ́n mú kòbókò dání àtàwọn obìnrin, ó ní wọn ní gbóòórùn àlùjánnà rárá àtọ̀. Ẹ ká náà ronú. Àmọ̀ pààyàn parẹ́ lọ ní bọ̀tẹ́jẹ́ ká náà máa ronú. Ọmọ mùsùlùmí, ọmọ kìrìsìtẹ́nì, ẹ jẹ́ gbogbo wa máa ronú. Oúnjẹ tí wọn bá dé, ọkùnrin ò lè jẹ. Mọ́ ò lè dára ẹ láàmú. Ṣé bó ṣe wà, bo ìhòòhò rẹ, so that wàá lè fi wú ọkọ rẹ nínú, wàá lè fi wú ọkọ rẹ lórí. Tó bá bo ìhòòhò rẹ, ńdọ́kọ rẹ ń jẹ, tínú ẹ̀ nù làwọn ará yòókù náà rí níta tí wọ́n ń jẹ. Sẹ́yìn wá dà bẹ́ẹ̀, ìkàlẹ̀ yín obìnrin o. Gbogbo aládẹ ti mature. So ẹ jẹ́ ká ronú, ká ronú, ká mọ̀ yìí pé Ọlọ́run tó dá wa, ó ní ká ṣe báyìí, ó ní ká ṣe nǹkan báyìí, ó sì ní ká má ṣe nǹkan báyìí. Tó bá múra ní òwò, bó wà ní bó wọṣọ tó fi gbogbo ara rẹ lẹ̀ àti tó wọ̀ tó fún mọ́lá, nǹkan kan náà méje torí àti rí shape ẹ̀. So kọ́lọ̀ kún wa lọ́wọ́. Ẹ máa gbìyànjú láti máa dress properly. Múra kó jẹ́ kí àwọn ìhòòhò rẹ, kó jẹ́ kó pamọ́, kó bo ara rẹ. Àwọn ọkùnrin aṣẹ̀ tó wá láǹfààní díẹ̀, olójú ibi tí ìhòòhò ti wá dé. Bọ̀ kó wá sí obìnrin bí obìnrin ó ṣe wà. Lẹ́yìn, a lè ní ọwọ́, ẹsẹ̀ àti ojú wọn nìkan ní ẹsẹ̀ ìhòòhò wọn. Gbogbo ara yòókù ìhòòhò ni. Ká wá róbìnrin kó wá múra báyìí, ká mọ̀ nígbà ẹ̀wò bẹ́lẹ̀, ẹ̀wò bẹ́yìn eléyìí ṣe rí, ẹ̀wò báyìí eléyìí ṣe rí. Báwo ni ó ṣe dá? Àwa ní raping pọ̀. Báwo ni raping ò ṣe ní pọ̀? Ẹ́ báwo ni raping ò ṣe ní pọ̀? So ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà àti òfin tí Islam gbé kalẹ̀ fún wa. Ọlọ́run kún wa lọ́wọ́. Masalam. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa.